A gbọ́ pé Ilé Aṣòfin àgbà àti kékeré lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fọwọ́sowọ́pọ̀, wọ́n ti jọ jùmọ̀ fọwọ́ sí àfikún owó ìṣúná tó lé ní tírílíọ̀nù 2 náírà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, tó fi ṣọwọ́ sí wọn. Ìbuwọ́lù yìí la gbọ́ pé wáyé láàrin wákàtí 48 tí ààrẹ tó fi ètò ìṣúná náà ṣọwọ́ sílé aṣòfin. Ilé aṣòfin méjèèjì ló yára sí àbádòfin náà nítorí ọ̀rọ̀ àfikún owó oṣù àwọn òṣìṣẹ́, ètò ààbò, ètò ìdẹ̀kùn lórí àyọkúrò owó epo, ìyẹn subsidy, àtàwọn nǹkan míì tó lè sọ̀lú dẹ̀rọ̀. Díẹ̀ lára àwọn ohun tó wáyé nínú àbádòfin náà ò ní pé nínú owó ìṣúná tuntun ọ̀hún, tírílíọ̀nù 1 ó lé 100 mílíọ̀nù náírà náà sọ wípé yóò wà fún àwọn àsantúnsan owó, nígbà tí tírílíọ̀nù 1 ó lé bílíọ̀nù 1.5 àti ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ díẹ̀ yóò jẹ́ owó iṣẹ́ àkànṣe. Lára ohun tó jọjú nínú àbádòfin náà ní sísan ẹgbẹ̀rún 35 náírà fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ fún ìgbà díẹ̀, léyìí tí iye owó rẹ̀ jẹ́ 210 náírà. Bákan náà ní 400 bílíọ̀nù náírà ló wà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bílíọ̀nù 5 tí wọ́n ní yóò jẹ́ owó ọkọ̀ ojú omi ńlá tẹ́lẹ̀ ni àwọn aṣòfin náà ti jàn mọ́ owó ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́, léyìí tó sọ iye owó náà di bílíọ̀nù 10 náírà. Nítẹ̀síwájú, owó tí wọn yóò fi ra ọkọ̀ ní ọ́fíìsì ààrẹ ló dín 100 mílíọ̀nù ní bílíọ̀nù 3 náírà, tí owó àtúnṣe ilé ààrẹ àti igbákejì rẹ̀ tó sì jẹ́ bílíọ̀nù 4 àti bílíọ̀nù 2.5. Nínú ìtẹ̀síwájú àlàyé, ètò ààbò wọn ní yóò gba 605 bílíọ̀nù náírà, tí àtúnṣe àwọn afárá tó fi mọ́ ìyẹn Èkó Bridge tó jẹ́ 300 bílíọ̀nù náírà. Àjọ elétò ìdìbò INEC ni yóò ná bílíọ̀nù 18 náírà, tí 200 bílíọ̀nù náírà tó sì wà fún àwọn èso ohun ọ̀gbìn tí yóò jẹ́ ìrànwọ́ fún àwọn àgbẹ̀. Lédè kan ọ̀rọ̀, Ilé Aṣòfin àgbà àti kékeré lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti buwọ́ lu àfikún owó ìṣúná tó lé ní tírílíọ̀nù 2 náírà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ṣọwọ́ sí wọn o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tá a bá tún ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun, á tún padà wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí, kẹ́yìn náà kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kọ́bẹ̀ Èdùmàrè kó bá wa ṣèlú o, kí lọ́ọ́ dẹ̀rọ̀, kó rọrùn fún tẹrú tọmọ, kóńkálukú ọmọ jó jàgínní yòdò. Ọbẹ̀ Èdùmàrè yóò bá wa ṣe o.